Ìkòyí on the mix, Oníkòyí on the mix.
Ọdún iléyá, a kú oríire gbogbo mùsùlùmí àgbáyé. Ọdún iléyá lọ́dún ayọ̀ tó wọlé dé wẹ́rẹ́. Tarúgbó tomidan, ẹ jẹ́ ká jọ gbọ́dún iléyá lárugẹ. Ọdún iléyá lọ́dún ìdùnnú tólúwa fi rán oníṣẹ́ ńlá sí gbogbo dúníyàn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìpìlẹ̀ ọdún iléyá àti tó fa sábàbí ẹ̀ ni mo fẹ́ ṣàlàyé fáyé gbọ́. Ọ̀kan nínú àwọn òjíṣẹ́ Olódùmarè, Ànábì Ibrahim
Aleyhi salatu wa salam.
Ó lójú ọmọ pọ́n títí fọ́gọ́rin ọdún àtọdún 6 níjọ́sí. Ọwọ́ ọmọ títí tí ó ṣàárò ọmọ, ó sunkún ọmọ sádáni wáyé tó dá wa. Ọwọ́ àṣàdéhùn fọ́bẹ̀ Elédùmarè pé bóun bá lè bímọ ọ̀hún tán, Olúwa ọba lòun ọ̀fọmọ ọ̀hún sìn. Ṣùgbọ́n ẹ̀dá ní gbàgbé ẹ̀jẹ̀, Ọlọ́run kì í gbàgbé àdéhùn rárá. Olúwa gbọ́, Olúwa gbà, ó sì tún fàṣẹ sí tànà bí Ibrahim béèrè fún níjọ́sí. Ìyá wa Ájára, aya Ànábì Ibrahim, ó finú soyún nígbà ń oyún dé, oyún ń ga. Ọ̀pọ̀ èèyàn ní ń kọ́ ha, wọ́n ní ṣe párúgbó sì tún lè lóyún. Wọ́n ti gbàgbé pé kò sí ní tó lúwọ́ ọba ò lè dá lára. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n farúgbó ara bímọ, ayé kí wọ́n kú oríire. Ọmọ dáyé, ọmọ ń dàgbà. Wọ́n ti gbàgbé àdéhùn tí wọ́n bá bọ Olódùmarè pín níjọ́sí. Olúwa wá ń wo Ànábì Ibrahim pé sóòní má déhùn rẹ sẹ́ni òmìmí adániwáyé tí jẹ́ Olúwa ni, ọba tó tóbi kọjá ń téèyàn lè ròyìn tán láyé. Èmi ni, èmi ni, èmi ni, èmi lọ́lọ́run tí kì í yẹsẹ̀ lórí àdéhùn. Gẹ́gẹ́ bí mo ti ń bá lọ, ọmọ tànà bí Ibrahim bí níjọ́sí, Ismail lọmọ ọ̀hún jẹ́. Ìgbà tọ́mọ pọ́dún 13 láyé, 13 years, lọ́jọ́ kan lànà bí Ibrahim wá sùn níyẹ̀wù. Adániwáyé wá sí gàgá ìran fún lójú oorun wípé só ti gbàgbé àdéhùn tó bẹ́mi Olódùmarè ṣe ni, ọ̀yá kí a kọ́ lọ sí káàdéhùn. Gbàrà tó tají lójú oorun, ó ké sọ́mọ rẹ̀ Ismail ní kíákíá. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún fún Ismail bí gbogbo ọ̀rọ̀ ṣe jẹ́. Ó tún wá ṣàlàyé ìran tó rí fún lójú oorun. Ismail náà bẹ̀sùbẹ̀gbà, ó ní tó bá jẹ́ tọlọ́run Aláwù ni, òun ṣe tán, òun jupájú sẹ́lẹ̀. Ṣé ẹ ti wá rí i pẹ́ni tó tún lè nígbàgbọ́ bí àwọn ará àjọ òun ò sí mọ́? Àwọn ànábì ànábì ni mò ń wí. Kéèyàn farúgbó ara bímọ, kó tún wá láyọ̀ ọkàn láti fọmọ òun ṣètùtù fọ́bẹ Elédùmarè tí í jẹ́ mímọ́. Láyé tá a wà yìí kọ́ mọ́, ẹni tó bá bí 20 ọmọ tólúwa wá lù kan pa, wọn á tún níbi lolúwa ṣe fúnrú wọn. Ànábì Ibrahim bàbá àgbàgbọ́, kólúwo túbọ̀ bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ rẹ̀ nínú ọgbà àlìjànnà. Ànábì Ibrahim
Aleyhi salatu wa salam.
Ó mú ọmọ rẹ̀ Ismail, ó dinú igbó aginjù. Wọ́n dénú igbó, ó faṣọ pélébé kan bo ọmọ ọ̀hún lójú. Ó gbọ́bẹ sókè kó dú ọmọ ọ̀hún kó lè fi ṣẹ̀jẹ́ àdéhùn tó bọ́ bẹ Elédùmarè pín níjọ́sí. Ṣùgbọ́n Ọlọ́run tí jẹ́ mímọ́, tí jẹ́ èmi ni, ọba tí kì í gbẹ̀jẹ́ ni, kí ló fẹ́ fi ṣe? Bọ́lọ̀ ń bá fàmì kan mi yàn wò, ó fẹ́ fi mọ bẹ́ẹ̀ ni ọ̀hún ṣe nígbàgbọ́ tó ni nínú òun Ọlọ́run tí jẹ́ Àláwù. Kíákíá lọ́lọ́run ti gbé kan nínú àwọn màláíkà dìde. Màláíkà Jùbílì ni mò ń wí. Òun lọ́lọ́run aláàsábà máa ń rán níṣẹ́. Ó ní kó má gbò kan funfun bọ̀ lọ́jọ́ kó lọ́ọ́ fi rọ́pò ọmọ tí wọ́n fẹ́ pa. Ànábì Ibrahim gbọ́bẹ lọ́mọ lọ́rùn ṣàdédé lórí wípé ẹran lòún pa, kì í ṣèèyàn. Mímọ́, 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 mímọ́ fọ́bẹ Elédùmarè tó dá gbogbo wa. Ọlọ́run wá wí fún Ànábì Ibrahim, ó ní tó ń fẹ́ mú nínú ọ̀rọ̀ rẹ̀ òun ti mú un. Àníyàn àtìgbàgbọ́ tó ní, ó lémi Ọlọ́run tí kì í mú jẹ ènìyàn. Ọpẹ́, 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 ọpẹ́ ló ń jẹ èmi Olódùmarè lọ́jọ́kọ́jọ́. Ọlẹ́ni tó bá lè máa dúpẹ́ fẹ́mi Ọlọ́run, onítọ̀hún ó sì máa rákọ̀tún oore lọ́jọ́ gbogbo ni. Gbogbo èèyàn tí ń bẹ ní dúníyàn pátá, Ẹ wò ó, ọpẹ́ ló yẹ ọba alágbára kàtíàrà. Ànábì Ibrahim
Aleyhi salatu wa salam.
Ó wá bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ láńlá fọ́bẹ̀ Elédùmarè ọba ṣẹ̀dá ayé. Ó wá pe ọmọ rẹ̀ Ismail ó nílé yá. Àtìgbà náà ló ti di dandan fún gbogbo mùsùlùmí àgbáyé pátápátá ká bẹ̀rẹ̀ sí ní pàgbò fẹ́ni tó bá nípa. Àníyàn lọ́lọ́run fi fẹ́ ká pàgbò ọ̀hún o. Àníyàn bíi ti Ànábì Ibrahim bàbá ìgbàgbọ́, torí pé àníyàn lolúwa ń fẹ́ lórí ẹran tá a bá pa. Kì í ṣe pẹ́ran mi tóbi jù, ẹni tó bá pàgbò torí sékélé tó bá ti jẹ́ pé lórí àníyàn ni kò ní kùnà. A kì í pẹ́ran tí ń yàgbẹ́ o. Ẹran tó ti sẹ́ńwo, ẹran tí ọ̀dá pé, ẹran tí ọ̀bá ti lárùn kankan lolúwa ń fẹ́ ká pa. Ẹran tó jọjú tí ó ṣàìsàn tó tún lálàáfíà. Tẹ́ ẹ bá wá pẹran tán, oníṣẹ́ ńlá ní kẹ́ ẹ há ẹran fẹ́ni tí ò bá nípa. Irú ẹran bẹ́ẹ̀ a kì í tà á. Ẹni tó bá ti tà á kò ní ládá tó fẹ́ gbà mọ́ níwájú Olódùmarè ṣẹlẹ̀ tí ń gbọ́. Tẹ́ ẹ bá ti mọ́ṣáláṣí dé náà ní kẹ́ ẹ tó pẹran. A kì í pẹran ká tó lọ yídì kó wá ó gbọ́. Ẹni tó bá dánrú rẹ̀ wò ó pẹran ṣòfò ní. Tẹ́ ẹ bá gbọ́ kẹ́ ya gbà bẹ́ẹ̀. A kì í jẹ gbèsè pẹran ọdún o. Ìwọ tó o bá nípa gbàfọ́bọ Olódùmarè, ìka ò dúró déédéé. Bọ́ bá dẹ̀ míì, ó lè wu ọbọ Olódùmarè kó dùn ọ́ nínú. Ẹni tó bá jẹ gbèsè pẹran ọdún tó wá dẹ̀yìn ọdún tó ní gbèsè òjì ọgbádùn, ó padà jẹ̀bi níwájú Olúwa ni. Ó wo Olúwa ló ṣe bẹ́ẹ̀ lọ́dún èyí, tó bá dọdún tí ń bọ̀ yọ yàtọ̀. Àwọn ẹran tá a lè pa fọ́dún, a lè pàgbò, a lè pa mèsòǹsò, a sì lè pa àgùntàn, a lè pa màálù, a sì lè pa ràkúnmí. Ọ̀bẹ tẹ́ bá fẹ́ fi pẹran, ẹ jẹ́ kọ́bẹ ọ̀hún ó mú sákásáká. Ẹ má fara ní ẹran tẹ́ ẹ fẹ́ pa. Tẹ́ ẹ bá wá pẹran tán, ẹ fi lára balẹ̀ kẹ́ ẹ tó bomi sí lọ́rùn, torí pómi tẹ́ ẹ bá dà sí lọ́rùn gan lóró ńlá ti ń jó ẹran. Àní sọdún jẹ̀bi Èdùmàrè, gbogbo ayé pátá ẹ bá mi sàmí ẹ̀. Ọtí mímu Olúwa ò fẹ́. Kẹ́ ẹ wá kọ́tí kalẹ̀ kẹ́pẹ́ ń yayọ̀ fọ́dún. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀ kò lè rí yọ́nú Olódùmarè ọba títí ayé kánrin kéṣe. Ọ̀rọ̀ mi kọ́ o, ọ̀rọ̀ aṣáájú wa Muhammad ni, torí pé oníṣẹ́ ńlá kì í sọ̀rọ̀ dànù. Ọjọ́ 4 péré náà lọ́dún léyà o. Ẹni tí ò bá pẹran rẹ̀ níjọ́ ọdún, ó lè pa níjọ́ kejì tàbí kó pa lọ́jọ́ kẹta, ó sì tún lè pa lọ́jọ́ kẹrin, ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ kẹrin ọdún ti lọ lórí ẹran. A kú ọdún o, gbogbo mùsùlùmí àgbáyé, ọdún ayọ̀ la ó máa ṣe, a ò ní sọdún wàhálà. Kí n wá tó kẹ́rù sọ́kọ̀ pélé yá, ẹ jẹ́ ń kí àwọn bàbá wa tí wọ́n já ṣáájú ẹ̀sìn kú ewu ọdún. Alhaj Mashood Ọládẹ̀jọ Ali, ìmáàmù àgbà gbogbo lẹ̀dó pátápátá, a kú ọdún o. Alhaj Sheikh Muideen Ajani Bello, ẹ bá ń kí Alhaj Muideen ìmáàmù àgbà Ọ̀fà kí wọ́n gbọ́. Alhaj Sheikh Buhari ọmọ Musa, ẹ bá ń kí Alhaj Sanusi pẹ́ kú ọdún o. Alhaj Akéwùgbà Gold, mi ò gbàgbé yín. Alhaj Yusuf Adépọ̀jù the Bible scholar. Alhaj Ọlọ́nlọ́mẹ́rú ẹ̀ nílùú Ẹ̀dẹ́mọ̀pó. Alhaj Alifulani, ẹ bá ń kí Sheikh Jamiu Àmì Ọlọ́run káwọn náà ó gbọ́. Sheikh Dikirulai Aburu Maiso, Mr Olú Phillips láti ìlú Àbújá. Alhaj Abbas Obesere ọmọ Rápálá, mo fi yín kí gbogbo àfáà tó kù àti gbogbo mùsùlùmí ní abẹ́ ń pé wọ́n kú ewu ọdún o. Ọdún èyí ò ní jáse mọ́ lágbára Ọlọ́run á ṣe tẹ̀mí. Gbogbo wa pátá la ó sọdún ayọ̀, a ò ní sọdún ìbànújẹ́ o. Gbogbo ẹni tó wálé láti ìrìn àjò láyọ̀ lẹ́ ò padà sílé, ọkọ̀ yín ò ní forí sọgi. Ọlálékan.